Ẹ káàbọ̀ sí orí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Kòńṣẹ́bà. Bí ẹ ṣe ń wo àwọn fídíò wa ní ọlọ́kan-ò-jọ̀kan tí à ń mú wá sí etí ìgbọ́ yín, ẹ má gbàgbé láti bá wa like, kẹ́ bá wa share, kẹ́ bá wa subscribe sí orí channel wa. Bí ẹ ṣe ń ṣe eléyìí, ààbò Olódùmarè á máa wà pẹ̀lú yín o.
Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Tẹ́mi náà wáyé kí n máa sọ pé ogbó atọ́ asúre ìwòrìwò fún ẹni pé àwọn gẹ́rẹ́ rí iṣẹ́ kò àbọ̀ pé torí pé ibi Yorùbá tá ọ̀nà Yorùbá tá a fẹ́ gbà yìí, a gbọ́dọ̀ yí ẹ̀sìn kan sọ́tọ̀, ká má mọ̀ nípa ẹ̀sìn kọ̀ọ̀kan. Ọlọ́run kẹ́ mi pé nípa ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo ti mọ èdè tá a gbà kíni ní kí àlàáfíà Ọlọ́run Elédùmarè àti ọba tó dá wa yóò wà pẹ̀lú wa. Kí tí mi ò ní gbà yín lákòókò jù, kí n tó wá bí mo fẹ́ gbé yín lọ sí orí fídíò kan eléyìí tí àwọn ọmọ kéékèèké yìí wọ́n ṣe fídíò yìí látara wípé ká sọ wípé ṣé àgbọ́yé òun náà ni òye àwọn olùkọ́ wọn. Ọ̀ ẹ jẹ́ kí n ṣe báyìí pé kí n mú pé topic wa tòní òun náà ni wípé Yorùbá Nation on the move, no going back. Gẹ́gẹ́ bí ibi tí ẹ̀yin nígbàgbọ́ nínú ẹ̀, tẹ́ ẹ̀ sì gbàgbọ́ nínú ẹ̀ dáadáa, kí ni èròǹgbà yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń jà fún yín? Torí tá a bá máa wí, wọn á ní ó dàbẹ̀ ní pẹ̀yìn gan ní ẹ̀sìn ẹlẹ́sìn àbáláyé, àwọn ni wọ́n kò sórí jẹ́ pé àwọn àáfàá kan wọn á ní ẹ má bá wọn dá sí o, pé Yorùbá tá fẹ́ gbà yẹn o, àwọn ẹlẹ́bọ ló ń ṣe. Kí ni tẹ́ ẹ̀yin rò láàrin yẹn? Báwo sì ni Yorùbá Nation, báwo ló ṣe rí lójú tiyín?
Ẹ ṣé bàbá mi. Ṣé rí gbogbo àwọn tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí wípé ọ̀rọ̀ Yorùbá Nation, ẹlẹ́bọ ló ń ṣe, oníkinní kan ló ń ṣe, wọn ò ní àròjinlẹ̀ dáadáa ni. Nítorí wípé ọ̀rọ̀ ilẹ̀ ó yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn. Tí a bá ní pé ká wò ó, ilẹ̀ yẹn gan pàápàá, nígbà tí Olódùmarè kọ́kọ́ dá, kò dá nípa ẹ̀sìn, ó dá natural, ó dá neutral. Ó fi àwọn nǹkan ìṣẹ̀ṣe, àwọn nǹkan ìṣe ìbáyé, ó fi dá ilẹ̀ náà. Òun la ṣe rí àpáta lórí ilẹ̀, la ṣe rí ilẹ̀, la ṣe rí ẹranko, òun la ṣe rí ewéko, òun la ṣe rí gbogbo nǹkan tó ń wúlò fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ilẹ̀ alààyè. Kó tó wá di wípé àwọn abaniláyé jẹ́, àwọn afi báwo mo ṣe fẹ́ ṣe, àwọn ajálẹ̀ onílé fi bo titi wọn mọ́lẹ̀ kí wọ́n tó wá da gbogbo ẹ̀rú fún wa. Orí ọ̀rọ̀ Yorùbá Nation, àṣẹ Olódùmarè ni, ìgbékalẹ̀ adániwáyé ni, kò kí ń ṣe tènìyàn. Nítorí wípé ó ti pẹ́ tipẹ́ tipẹ́ táwa ọmọ káàárọ̀ òjíire ta ti wà nínú oko ẹrú, kò dẹ̀ kí ń ṣàwa nìkan gan, gbogbo Africa as a whole. Àmọ́ lásìkò yìí, Olódùmarè ló dé, adániwáyé ló sọ wípé òun dé. Ẹ rí wípé ìrìn àjò yẹn, oníkálukú kọ̀ wá láti different different angle, different different country. Ẹni ẹlòmíì wá láti France tó ń sọ, ẹlòmíì wá láti Germany, ẹlòmíì wá láti England, ẹlòmíì wá. Nínú ìwé àkọsílẹ̀ tẹ́ bá lọ wò ó dáadáa, wọ́n ní tó bá tó àsìkò tí a máa gba òmìnira, wọ́n ní àtàwọn tó wà ní òkè òkun àtàwọn tó wà nínú ilé, gbogbo wọn yóò papọ̀, wọ́n sì máa kégbe òmìnira. Ẹ àsìkò náà la wà yìí. Tó gbogbo àwọn tó bá ń fẹ́ fi ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà tó bá fẹ́ fi ṣe nítorí pé ẹ̀sìn àwọn oníṣẹ̀ǹbáyé, àwọn náà gbé sórí. Ìdí táwọn oníṣẹ̀ǹbáyé ṣe gbé sórí ó yé wọn, nítorí pé wọ́n mọ̀ wípé a gbọ́dọ̀ bà gbogbo nǹkan tó Lódùmarè fi ta wá lọ́rẹ, a gbọ́dọ̀ bà á jẹ́, a gbọ́dọ̀ bíwó. A ní pé kí ẹlẹ́sìn má ṣẹ̀sìn, àmọ́ nǹkan ìṣẹ̀ǹbáyé tí ẹ bá ti yọ kúrò nínú ìlú kan, ìlú yẹn ò lè rojú, kò lè ráyè. Bẹ́ẹ̀ ni, nítorí wípé nǹkan ìṣẹ̀ṣe lolódùmarè fi pinlẹ̀ ilé ayé. Àwọn ìlú òyìnbó tá wà yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láti January títí wọ December, ó ní àwọn ọjọ́ tí wọ́n máa ń yọ́lẹ̀ tí wọ́n máa fi ń ṣe sacrifice fún universe, ìyẹn ní spirituality, nítorí pé wọ́n mọ̀ wípé ìlú tí ẹ bá wà, tí ẹ ti ń jẹ, tí ẹ ti ń mu, tí ẹ ti ń mí, tí ẹ ti ń sùn, tí ẹ bá máa fi sacrifice kún, ìlú yẹn máa wà in chaos, ìlú yẹn ò ní rójú, kò ní ráyè. Gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n ti dànù kúrò ní orí, lọ́ ti gbọ́wọ́ rọ́tì sẹ́yìn kúrò nílẹ̀ káàárọ̀ òjíire. Nǹkan tó ń fa kí ìyà máa fi jẹ wá gidi gangan nìyẹn. Àmọ́ àsìkò yìí, Ilé ayé fẹ́ rebirth, Olódùmarè fẹ́ tún ilé ayé tò, Olódùmarè fẹ́ gbé àwa ìran àkọ́kọ́, torí pé àwa ni ìran àkọ́kọ́. Kò sí pé ọ̀rọ̀ ẹnu dúndùn la fi wá ń sọ, àbí nítorí pé káwọn ọmọ káàárọ̀ òjíire bá lè sọ wípé ẹ bóyá nítorí pé ká ba lè gbà wọ́n gbọ́ lọ́ ṣe sọ wípé ìran àkọ́kọ́ ni wá. Wá gángan ní ìran òdá ayé, nítorí ẹ̀ lọ́ ṣe máa ń pè wá ní àwa ọmọ òdá ayé. Nítorí tá a bá lọ wo history, àwọn tó ń tẹ ilé ayé yìí dó bó ṣe tóbi tó, àti inú ìran wa, ìran Yorùbá ni wọ́n ti ṣẹ̀ wá. Kò dẹ̀ sí nǹkan tó lè change ẹ̀ láyéláyé, bó tilẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ rójú tó. So ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn ìbéèrè yẹn bẹ́ẹ̀ yẹn náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúró.
Ẹ ṣé púpọ̀, àlejò wa tí ó wà lórí ìkànnì wa. Ẹ̀yin wa tí ẹ ń wò wá ń lé lónìí, alárè ó jẹ̀gbá, pẹ́pẹ́yẹ ó sì pọnmọ. Afẹ́kẹ́ bá wa ṣètò yìí, ẹ bá wa share ẹ̀, ẹ jẹ́ kó kárí lé, ẹ jẹ́ kó kárí òkú. Ẹni tí wọ́n ń sẹ́mi mu pé ó yá, ẹ̀rọ ẹ̀rọ omi ẹ̀rọ ni. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ bí ẹ ti dáhùn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni èròǹgbà tiyín lórí Yorùbá Nation? Kí ni èròǹgbà tiyín gangan? Torí pé àwọn kan gbàgbọ́ pé kíní tá ń ṣe yìí bẹ́ẹ̀ ni tí a kàn ń ṣeré mọ́dé ni, ṣùgbọ́n tá a bá wò wọ́n ní ìsìwò ìwòrìwò, ohun tá a bá dìjọ wò wọ́n ní gígùn ló máa ń gún. Nítorí pé bẹ́ẹ̀ wọ́n nítorí pé babaláwo kì í mọ ọjọ́ ọ̀la ló sì máa ń di fọ̀rọ̀ rún, àbáwo ni wọ́n sì máa ń sọ nínú ibi tí ẹ̀yin ti rìn dé. Torí kó tó di pé ẹ lè sọ pé ẹ fẹ́ ṣe Yorùbá Nation, kẹ́ tó lè máa fi tọkàntọkàn ṣe é, á ti ní àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé nítọ̀hún nítòsí tó yẹ pé á ti wọ́n ní tí a bá á ti bilẹ̀ léèrè pé ṣé n tá a gbé dání yìí ṣé ọ̀nà ni. Dẹ̀mú tó wá ń fàsìkò yìí bí yín, èmi kọ́ mo wá ń bí yín o, gbogbo ọmọ kóòtù òjíire ẹ ò ní wọ́n ń bí yín léèrè lónìí wípé ṣé lótìtọ́ àti lódodo, bó tilẹ̀ jẹ́ wípé a ní àwọn ìpèníjà ìdojúkọ kọ̀ọ̀kan tá a ní báyìí eléyìí tó mú kí ìjàngbara yìí kó fẹ́ pín yẹlẹyẹlẹ, ṣùgbọ́n bó ṣe di pé ó ń ṣẹlẹ̀ yìí náà, ṣe ojú ọ̀nà ṣe níbi tá a wà sọ́nà sì wà pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjìrè yóò dá dúró. Ní tẹ́ bá sọ lónìí má dì mú o.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí ó lè máa ṣe iyèméjì nínú ọ̀rọ̀ Yorùbá Nation, because ilẹ̀ ò dá ayé ni gẹ́gẹ́ bí a ṣe pè é, kò sí failure kankan ń bẹ̀. Ẹ rí àwa, especially èmi, ọkọ mi ó máa ń wà lórí Facebook, ó ti wà lórí Facebook tipẹ́tipẹ́, ìyẹn Òòṣà Ńlá. Ó máa ń post oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ìṣítí, inspiration word, àmọ́ kò kì í ṣe ìjàngbara ká máa sọ̀rọ̀ bóyá bíi 2016, 17. Àmọ́ nǹkan táwa fi dé ìjàngbara yìí pé lágbọ́ ìpè ni, nítorí pé tí ó bá tó àsìkò àti ṣu fùrọ̀ máa là. Ọkọ mi ló kọ́kọ́ gbọ́ ìpè. Ìgbà tó gbọ́ ìpè, mo kàn déédéé rí wípé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè. Ó máa wá surprise fún mi pé, ah, kí ló kàn ẹ́? Ṣé ilẹ̀ káàrọ̀ òjìrè tí wọ́n ti bàjẹ́, èwo ń tiẹ̀? Ó lóun gbọ́ ìpè ni. Kò yẹ mí gbà yẹn. Ìgbà tó wá ti yá, tó ti ń ṣe lọ, tó ti ń ṣe lọ, ìpè yẹn wá ń dún fún èmi náà wípé àní pé kò kí ń ṣe ọkọ mi nìkan ló máa máa ṣe ìpè yẹn, pé kémi náà wá kí n jọ ìmọ̀, nítorí wípé iṣẹ́ tá a fi rán wa ni, iṣẹ́ tá a fi rán ikọ̀ kò kí ń pa ikọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ọ̀rọ̀ ìjà lọ́tún, ìjà lọ́sì, awuyewuye? Ṣé ẹ rí téèyàn bá ń ṣe business kan, tí business yẹn ò bá jẹ́ business tó wà successful, ẹ ní rí káyé sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ tó bá jẹ́ wípé nǹkan tó jẹ́ wípé ó máa successful ni, dandan ni káyé rí sí. Ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n mọ̀ wípé ọ̀nà ni náà ṣe gbógun tì í. Ṣé rí tó bá jẹ́ wípé wọn ò mọ̀ pé ọ̀nà ni, wọ́n kàn máa máa fi wálẹ̀ ká máa sọ̀rọ̀, kódà wọn ò tiẹ̀ ní, wọn ò ní dá sí i. Àmọ́ nítorí àwọn tó jẹ́ wípé wọ́n ti ń ba ilẹ̀ Nàìjíríà jẹ́, torí pé gbogbo wọn náà máa tójú bọ ibì kan ọ̀ sí kejì láti máa lọ béèrè sí pé ẹ nítorí pé ẹni olówó ẹrú kò ní fẹ́ kẹ́rú lọ. Tó bá di pé ẹrú ti ń sunkún, olówó ẹrú náà fẹ́ ṣe gbogbo nǹkan takuntakun láti wá ìdí pé kí ló dé tí ẹrú yìí fẹ́ fi lọ. Àwọn náà ti mọ̀ wípé ọ̀nà ni. Ṣé wá rí gbogbo àwọn ìjà tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì yẹn, negativity and positivity, dandan ni kí wọ́n jọ rìn pẹ̀lú ra wọn. Òòrùn máa ń rìn pẹ̀lú ooru, òjò máa ń rìn pẹ̀lú ọyẹ́. Kò sí nǹkan láyé yìí tí kí òwú kí nǹkan tó wà nílẹ̀ kó tó hù jáde, dandan ni kí òòrùn ràn sí, kí òjò rọ̀ sí. Láìsí òjò, láìsí òòrùn, nǹkan ìgbìn ò lè wù. Gbogbo nǹkan ni Olódùmarè fi ṣe mọ́ra wọn. Ṣé wàá rí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, negativity àti positivity tí wọ́n jọ rìn papọ̀, ó ní nǹkan tí Olódùmarè fẹ́ fi ṣe.
Nítorí wípé àwọn olóòótọ́ wà nínú ìrìn àjò yìí. Oríṣiríṣi àwọn ẹ̀yà ló wá join mọ́ ìrìn àjò yìí o. Nítorí ẹ̀, tí nǹkan bá ń ṣẹlẹ̀, èmi kàn máa ń rẹ́rìn-ín. Ẹ mọ ìdí tí mo fi máa ń rẹ́rìn? Àwọn ìyá wa kan, wọ́n ti ní hypertension, bóyá nǹkan kan tún ṣẹlẹ̀, àwọn kan tún ti blow out fáwọn kan, wọ́n tún ti bú àwọn kan, wọ́n ti ń ṣépè fáwọn kan. Àwọn ìyá wa ti máa pé òòṣà, òòṣà ńlá hà, wọ́n tún ti ń jà o, ṣọ̀rọ̀ Yorùbá Nation yìí ṣé kò ní fọ́ báyìí? Òòṣà ńlá kọ̀ máa rẹ́rìn, èmi á kọ̀ máa rẹ́rìn. Ẹ mọ ìdí tí mo fi máa ń rẹ́rìn? Mo mọ̀ wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, illusion ni. Nítorí wípé tí kò bá máa ṣẹlẹ̀, tí èèyàn bá ń lọ sí ìrìn àjò kan, kò sí kí ẹ má rí àwọn obstacle lọ́nà tó máa fẹ́ máa fà yín dání, tó máa fẹ́ ìmí gan máa dì yín mú gidi gan, àfi kí ẹ ṣe kí ni, kí ẹ dúró takuntakun. Ṣé wá rí, kò wá sí bí obstacle yẹn ṣe lè tóbi tó, kò sí bí obstacle yẹn ṣe lè pọ̀ tó, Olódùmarè ló máa ṣe. Nítorí ìrìn àjò yìí, Olódùmarè ló ní, kò sí èèyàn kankan tó ní ìrìn àjò yìí ju Olódùmarè lọ. Ṣé wá rí gbogbo àwọn tí wọ́n wá ń ṣe, tó ń ṣe bó ṣe wù wọ́n, tó ń ṣe bó ṣe wù wọ́n yẹn, ó ní nǹkan tí wọ́n wá nídìí Yorùbá Nation, torí pé oríṣiríṣi èèyàn ló so mọ́ Yorùbá Nation. Àwọn kan so mọ́ Yorùbá Nation yìí nítorí wípé wọ́n nífẹ̀ẹ́ ìran wọn. Ìyẹn àwọn tí a yàn, kò kí ń ṣe àwọn tí wọ́n yọra wọn o. Nítorí pé Olódùmarè ó ní àwọn tí ó yàn tó jẹ́ àwọn èèyàn tó Olódùmarè gangan tó ti kọ orúkọ wọn sínú ìwé ìyè, tó jẹ́ wípé wọ́n jọ máa máa rìnrìn àjò yìí. Ẹ wá má ṣì mí gbọ́ o, kò kí ń ṣe gbogbo ẹni tó bá bẹ̀rẹ̀ ìrìn àjò ló máa ń parí ẹ̀ o. Tí èèyàn bíi 50 bá bẹ̀rẹ̀ ìrìn àjò, tí àwọn nínú àwọn 50 yẹn, tó bá jẹ́ pé àwọn 10 ni olódodo láàrin wọn, ṣe ráwọn 40 tó kù sì máa padà jábọ́. Ṣe wá rí àwọn 10 olódodo yẹn ni wọn kò sí nǹkan tó lè wá gbé wọn ṣubú, kò sí nǹkan tó lè bì wọ́n wó, ọ̀rọ̀ ẹnu ò lè bì wọ́n wó, ọ̀rọ̀ sísọ ò lè bì wọ́n wó, kò sí nǹkan tó lè bì wọ́n wó. Ibi tó ń lọ yẹn ló máa máa lọ, nítorí wípé wọ́n ní ojú inú, wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn kan wá sórí ìrìn àjò yìí nítorí owó, àwọn kan wá sórí ìrìn àjò yìí nítorí ipò, àwọn kan wá sórí ìrìn àjò yìí nítorí wípé tán bá kàn ti dárúkọ ìrìn àjò yìí, ó máa make wọn famous. Àmọ́ àwọn olóòótọ́ tí wọ́n rìn ìrìn àjò yìí gangan gangan, Olódùmarè wọn ò, àwọn tí wọ́n yàn, àwọn tí wọ́n ti kọ orúkọ wọn sínú ìwé ìyè, àwọn tó jẹ́ wípé láti òde ọ̀run. Nítorí pé ṣe rí àwọn ènìyàn, ẹ mọ bí spirituality ṣe jẹ́. Gbogbo nǹkan tí ẹ̀dá wá ṣe láyé, kò sí nǹkan tó pamọ́ níwájú Olódùmarè o. Gbogbo nǹkan tá a bá tètè wá ṣe láyé, àti máa ń kọ sílẹ̀ inú ìwé, file ni, ẹ ti file ẹ̀ láti spirituality. Gbogbo wa, àtàwọn commenter, àtàwọn sharer, àtàwọn liker, àtàwọn tó ń sọ ọ̀rọ̀, àwọn agitators, gbogbo wa pátápátá láti jọ organize ìrìn àjò yẹn látòdì ọ̀run wá, wípé tó bá tó àsìkò, gbogbo wa la máa dìde, yàtọ̀ sáwọn alátaṣe tí wọ́n wá attachment mọ́. Àmọ́ kò sí bó ti lè wù kó rí o, kò sí bí ìjì ṣe lè jà tó, kò sí bí gbogbo nǹkan ṣe lè ṣe tó, no going back ni. Àwọn òdẹ ní plan B. Gbogbo ẹni tó bá lọ ń sọ ọ̀rọ̀ Yorùbá Nation, tó bá wá ń fi plan B sí, á jẹ́ pé kò ní làákàyè, á jẹ́ wípé kò ní àròjinlẹ̀ tó ọ̀ kò ní faith. Ẹ gbọ́dọ̀ máa ro plan B nítorí wípé ẹ ọ̀rọ̀ Yorùbá Nation ò ṣẹlẹ̀ ní 2022, ìyẹn wá mì wípé àbí wọ́n fẹ́ ṣe election bóyá in the next 17 days, ó wá mì pé kẹ́ wá máa sọ wípé ẹ nítorí election ń bọ̀ o, ẹ jẹ́ ká lọ ní plan B o, kẹ́ lọ máa dìbò fáwọn olóṣèlú. Kí ló fẹ́ dìbò fún wọn fún? Kí ló fẹ́ fi wọ́n ṣe? Ìyẹn jẹ́ wípé nǹkan tẹ́ ẹ gbé dání kò ẹ ní ìgbàgbọ́ dénú ẹ̀. Tẹ́ ẹ bá ní ìgbàgbọ́ débẹ̀, kódà kí election kù ẹyọ ọjọ́ kan péré, ẹ ní máa sọ̀rọ̀ plan B, nítorí pé Olódùmarè ọba dániwáyé, kò sí iṣẹ́ tí ò lè ṣe, kò dẹ̀ sí àsìkò tí ò lè gbé ṣe ẹ̀dẹ̀. Rírò ní tènìyàn, ní ṣíṣe ní
ní tẹlẹ́dùmarè.
Election tẹ́yìn ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ṣẹ́yìn mọ̀ bóyá ó máa ṣe é ṣe ni? Nítorí pé Olódùmarè ló mọ gbogbo bó ṣe máa ń ṣe nǹkan títí ẹ̀. Ṣẹ́yìn mọ àwọn nǹkan tí Olódùmarè ti packaging lẹ̀ fún election? Ẹ rí wípé Olódùmarè ọba adániwáyé, ọba tó máa ń fi negativity tó máa fi ń nu àwọn aláìgbọràn ní pàṣán. Ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àsìkò yìí tó sáré gbédé lójijì yẹn lórí ọ̀rọ̀ olówó dé. Ẹ wo owó bó ṣe ń bleed country tí ò dáa, ẹ wo owó tán gbédé. Ẹ wá jẹ́ n sọ̀rọ̀ kínní kan fún yín, ẹ̀yin ènìyàn, ẹ má wo owó yẹn wípé wọ́n sáré change ẹ̀ ní ojú lásán o. Owó tí wọ́n change yẹn, ó ní mission. Wọ́n tún fà fi àwọn Fúlàní náà kúrùkù láti fẹ́ fi disgrace Àwọn olórí wa tó wà lókè, nítorí pé wọ́n ti jọ mọ nǹkan tó jọ ṣe. Ẹ má jẹ́ kí n tí lọ sórí ibẹ̀ yẹn, torí ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ bí mi, kí n má tún lọ máa gbé ọ̀rọ̀ lọ síbòmí. Tẹ́ bá wá ti wá bí mi lórí àwọn yẹn, màá wá nà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tán. Àmọ́ kò sí bí jì ṣe lè jà tó, no going back, there sí any plan B.
Ẹ ṣe. Ẹ ẹ̀rí, mò ń gbádùn yín bẹ̀sẹ̀ ọ̀rá ń tò lẹ́sọ̀ pé kò sí bí ìjì lè ṣe, bí ìjì yẹn bó ṣe lè wù kó jà tó, kò sí ní tó ń jẹ́ plan B nínú ọ̀rọ̀
No, no, no plan B.
ìṣèjọba. Mo wá ó ní ìbéèrè kan tí mo tún wá fẹ́ bí yín, torí Yorùbá ó ní tó bá ó ní tí nǹkan bá rú ni lójú, wọ́n ní àmọ́ abilẹ̀ léèrè ni. Mo sì fẹ́ kẹ́ bá mi, ẹ mo sì ẹ má dá mi lóhùn pẹ̀lú tí wọ́n ń pè ní ọgbọ́n orí. Ẹ dá mi lóhùn pẹ̀lú bí ìlànà, bóyá òòṣà méjì àbí oṣù méjì bó wá ṣe sọ. Ṣé nínú ìjàngbara tá ń jà yìí, ṣó ṣeé ṣe kọ́lọ́run, ṣó ṣeé ṣe kéèyàn ní ọ̀gá méjì nínú ìjàngbara yìí, nínú ọkọ̀ ìkànnà yìí?
Ọ̀gá méjì ẹ̀wẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Olódùmarè, ṣé èèyàn, ṣé Olódùmarè pé méjì ni? Ẹyọ kan ṣoṣo lolódùmarè. Ṣé ẹ rí nínú ìjàngbara tí a wà yìí, Olódùmarè ọba adániwáyé tó bá tó fi èèyàn kan sílẹ̀, nítorí pé àwa ọmọ káàárọ̀ òjíire a nídìí láti máa bá wa pẹ̀lú láti máa pẹ̀lú ọ̀bọ jáwùrà. Mẹ̀sáyà fún freedom ó máa ń wá automatically. Òun kọ́ ló máa pe rẹ̀, òun kọ́ ló máa gbé rẹ̀ síta, òun kọ́ ló máa sọ wípé mẹ̀sáyà lòun, òun kọ́ ló máa ní mo ti dé o, èmi ni mo fẹ́ gbà yín o. Láyéláyé, mẹ̀sáyà ò kì í rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sáré yàbàrà lọ sọ story kínkínní kan, kò ní ju bí 2 minutes lọ. Ní ìgbà kan rí, ní ìlú kan ní Europe, ó dàbí pé bí a Scotland ni àbáwọn Scottish, mi tiẹ̀ mọ̀ ìlú yẹn. Wọ́n àwọn Rome, àwọn Roma ni wọ́n máa ń dominate ìlú yẹn ní ìgbà tí mò ń sọ fún yín, ká máa sọ̀rọ̀ BCE, ní olden days gidi gan. Táwọn Rome bá ti dé, wọ́n máa mú àdá. Báwọn Fúlàní ṣe ń ṣe fún wa gangan gẹ́lẹ́ làwọn Rome ṣe máa ń ṣe fáwọn ọ̀ràn yìí. Wọ́n máa wọnú ìlú wọn, wọ́n máa pa wọ́n, wọ́n máa rape tó yẹ kán rape, wọ́n á gba gbogbo oúnjẹ tán ní, wọ́n á ṣàṣe wọ́n bálabàla, wọ́n á tún wá, tó bá ti ń lọ, wọ́n á tún gé kan lórí nínú wọn, wọ́n á tún fi ṣe symbol wípé àwa là ń control yín. Àmọ́ ọmọ kékeré kan ó wà ní àárín àwọn tó ìran tó ń jìyà yìí, tóun kàn máa ń fi nǹkan ṣeré ní etí omi tó súnmọ́ ibi tí ìyá ẹ̀ tó ń gbé. Ọmọ yẹn ti wá, ọmọ yẹn ò ju bí ọmọ ọdún 9 lọ. Á kàn máa fi kinní yẹn ṣeré. Táwọn apanirun yìí tó bá dé gan, ó kàn máa ń wò wọ́n. Tó máa fi ṣe gbogbo nǹkan yẹn lójú ẹ̀, kò ní sọ̀rọ̀. Ibi tóun bá ti ń fi nǹkan yẹn ṣeré ló máa fi ṣeré lọ. Bó ṣe di pé ó ti wá pé bí ọmọ bíi 14 years lọ́n bá tún dé, ọmọ 14 years, bí àwọn ìran Róòmù yẹn tún ṣe dé, tó tún fi wá gba àbẹ̀tẹ́lẹ̀ tó máa wá ń gbà lọ́wọ́ ìran àwọn people yìí, lọ́mọ yẹn bá dìde, ló bá lọ mú nǹkan tó ní lágbára, bí àwọn igi, bí àwọn ọ̀pẹ, ló bá lọ fà yọ, ló bá tako. Kò jẹ́ lásìgbà tí wọ́n lè ti wá ń kó àwọn ìran yìí lẹ́rú, kò sí ìkan nínú àwọn àgbààgbà àbí ẹnì kankan nínú wọn tí wọ́n máa ń kojú. Tó bá ti dé, ṣe ló máa ń tẹríba. Àní nǹkan kan ló máa ń sọ, àní nǹkan kan ọ̀ǹtì tí ọmọ yẹn wá mú nǹkan tó ní, ló bá yọ sí wọn, ló bá dúró sí wọn wájú báyìí pé, "Kí ló dé tí ẹ máa ń wá, tẹ máa wá ń ba ayé ìran òun jẹ́?" Ìyẹn ọmọ kékeré yẹn ni o. "Kí ló ṣẹlẹ̀?" Ló bá bọ́ síwájú wọn, ló bá dúró bíi pé òun lòun fẹ́ gbèjà gbogbo ìlú ní ọjọ́ yẹn. Gbogbo wọn wá wá surprise. Àwọn tó wá fẹ́ wá kóyàn lẹ́rú gan, wọ́n wá surprise pé à kò ṣẹlẹ̀ rí lájọ́ táwọn tí ń raid ìlú yìí, kí èèyàn kan wá dúró tí wọ́n kó wá takò wọ́n bẹ́ẹ̀ yẹn, kò ṣẹlẹ̀ rí. Ni wọ́n wá action ọmọ yẹn kò jẹ́ kí wọ́n lè ṣe nǹkan kan, ni wọ́n bá gbé ẹṣin wọn kìtìkìtì náà bá lọ. Àwọn tó wá jẹ́ àwọn aráàlú, bó ṣe rí pé ọmọ yẹn ṣẹ̀ mọ̀, wọ́n mọ history, wọ́n ti tètè fura wípé mẹ̀sáyà wọn ni ọmọ yìí, ni wọ́n bá sáré gbé, lọ́ bá dáàbò bò ó. Ìgbà táwọn tó wá ń kóyàn lẹ́rú tí wọ́n wá padà lọ sọ́dọ̀ king wọn tó máa rán wọn ṣẹ́ pé kí wọ́n wá bayé jẹ́, lọ́ bá ní ìgbà táwọn débẹ̀ lẹ́nìí o, ọmọ kékeré kan o, ńṣe ló dẹ̀bọ̀ síwájú o, ló ń fi igi halẹ̀ mọ́ wọn o, kò sì jẹ́ káwọn ṣe nǹkan kan fún àwọn aráàlú o. Shock yẹn ló mú wọn, àti wípé àṣẹ tó lódùmarè ti fi sí ọmọ yẹn lára kò lè jẹ́ kán ṣe nǹkan kan. Ní king yẹn bá fura pé, "Ah, ẹni tó fẹ́ wá gba ìran yìí kúrò lóko ẹrú rìn, tóun ò bá tètè múra sọ́mọ yẹn, ọmọ yẹn máa gba power ní ọwọ́ òun." Lọ́ bá rán gbogbo àwọn sójà padà lọ pé kí wọ́n lọ gbé ọmọ yẹn wá. Àmọ́ nítorí pé àwọn ìran wọn ti mọ̀ wípé mẹ̀sáyà lọmọ yẹn, Àwọn náà ti sáré gbé ọmọ yẹn, wọ́n ti lọ tọ́jú ẹ̀ pamọ́, torí wọ́n ti mọ̀ wípé ọba sì máa ní kó padà wá gbé ọmọ yẹn, torí ẹni messiah, àwọn tó bá ń kóni lẹ́rú, wọn ò ní jẹ́ kí ẹni messiah kan, wọn ò ní jẹ́ kó live, because wọ́n ti mọ̀ wípé messiah yẹn ló máa gba ìjẹ lẹ́nu wọn. Lọ́ bá gbé ọmọ yẹn pamọ́. Ìgbà tó bá dé tọ́nà fẹ́ wá kó ọmọ, lọ́ bá ní ọmọ yẹn ò sí lára, kò sí nílé, kò sí ọ̀ṣà. Wọ́n ṣe wá fẹ́ fi by force wá ọmọ yẹn, gbogbo àwọn aráàlú bá dìde mọ́ wọn, tó dọ́mọ yẹn ti wá fún wọn ní ọpọlọ pé àwọn náà ti mọ bó ṣe ń gbé igi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe lọ́ máa ń dáwọ́ bolẹ̀ bọ̀, wọn ò dáwọ́ bolẹ̀ mọ́. Àwọn náà ti lọ wá nǹkan tó fẹ́ fi defend ara wọn, tó dọ́mọ yẹn ti fún wọn, ó ti ṣí ojú wọn pé ẹ lè halẹ̀ mọ́ wọn, tó bá ti dé, tó bá ti gbé wá bá yín, ẹ̀yin náà gbé padà wá bá wọn. Lọ́ bá gbé, àwọn náà bá takò wọn pé tí ẹ bá bẹ̀rẹ̀ ní ready, àwọn máa fi ṣe eye to eyes. Ó bá strange, lọ́ bá ṣèjì fíìmù mọ́ wọn lọ́wọ́ ní àwọn ìran yìí bá lọ. Wọ́n wá gbé ọmọ yẹn lọ sí òkèèrè, wọ́n gbé travel lọ sí another country. Wọ́n wá lọ train ọmọ yẹn di bí wọ́n ṣe ń jà. Wọ́n lọ train ẹ̀ bí wọ́n ṣe ń jà, torí wọ́n ti mọ̀ pé messiah ni. Tọ́mọ yẹn ò bá dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń jà, kò sí bó ṣe lè rescue àwọn. Ọba train yẹn, ibẹ̀ ló dàgbà sí, tó dàgbà dáadáa, tó ti tójú bọ́, tó ti bàlágà. Ọmọ yẹn wá padà wá. Ìgbà tọ́mọ yẹn padà wá, ó wá kọ lẹ́tà, ó kọ sí king tó wá, king àwọn Róòmù tó máa wá ń kó wọn lẹ́rú. Ó sọ fún wọn wípé òun fẹ́ jẹ́ kí ilẹ̀ babaláku bàbá òun kó ní freedom. Kí ni king receive lẹ́tà fún? Ní king bá sọ fún wípé kò sí nǹkan tó kan òun pẹ̀lú lẹ́tà, tó bá jẹ́ pé ó ní ó tó gbangba sùn lọ́yẹ́, kó jẹ́ kí àwọn jọ ja ogun wọ̀. Ọba kọ lẹ́tà, wọ́n ti jọ múra wọn síbi tó ti jọ máa láyé ìgbà yẹn, ó ní ibi tó ti máa ń pàdé ara wọn, tó ti jọ máa fi fix ibi tó ti máa jọ jagun sí fúnra wọn. Ìgbà tí Olódùmarè wá ṣe kinní kan, ó wá fún ọmọ yẹn ní extraordinary power láti fi defeat gbogbo àwọn aráàlú ẹ̀. Wá tún wá lọ bá àwọn neighboring country tí wọ́n wá help àwọn láti wá fi conquer àwọn tó ń ba ayé wọn jẹ́. The next thing, nígbà tí àwọn ọmọ ogun Scottish, bóyá Scotland tàbí Scottish, tí wọ́n dé, ọmọ yẹn wà ní iwájú, ó dẹ̀ ń jagun. Nǹkan tó dẹ̀ ń sọ fún wọn ni wípé, "Fight for your generation, fight for your people, fight for your land, fight for your future, fight for everything that belongs to you. Don't give up, no retreat, no surrender." Ọmọ yẹn bó ṣe ń sọ lọ, tó ṣe ń sọ fáwọn sójà lọ, lọmọ yẹn ń jà lọ, ló ń pa wọn gidi, ló ń jà lọ. Ọlọ́run wá tún fún ní agbára ẹ̀ mọ́mọ́mọ́. Nígbà tí ọba, àwọn sójà tó strong gan nínú àwọn sójà Rome, ọmọ yẹn ti pàlàjì wọn tán. Nígbà tó bá wá rí pé gbogbo àwọn sójà ló ń fall yìí, tí òun bá ṣe bẹ́ẹ̀, tóun bá dúró, ọmọ ìyá máa pa gbogbo sójà àwọn tán. Ibo lọmọ yẹn ti rí agbára? Nígbà tó rí wípé ọmọ yẹn láyọ̀ ni kò ọba Scotland kò mọ̀gbà tó bẹ̀rẹ̀ sí ní pariwo "Retreat, retreat." Ibi tó ti ń pariwo retreat ní gbogbo àwọn sójà ẹ̀ bá lọ. Bí wọ́n ṣe na ọmọ yẹn, bí wọ́n ṣe na ọmọ yẹn síta as a saviour, as a messiah, tí wọ́n wá crown ọmọ yẹn as a king of their land, tí wọ́n wá fi ní freedom ní ìlú yẹn, tọmọ yẹn ló gba òmìnira. Exactly bí ó ṣe ṣẹlẹ̀ sí bàbá wa Chief Olóyè Sunday Igboho gangan nìyẹn. Messiah máa ń wá automatically, kò kí ń ṣe wípé òun ló máa gbéra ẹ̀ síta àti messiah. Tí messiah bá dẹ̀ ti dé, nítorí pé àṣẹ tá a ti fún, gbogbo nǹkan tí a ti fún látòdì ọ̀run, nítorí wípé bíbí tá a bí messiah ó yàtọ̀ sí bíbí tá a bí ordinary ènìyàn kankan tí ò ní nǹkan kan tó fẹ́ wá ṣe fún èèyàn ní ayé. Tó ó lè ní nǹkan tó wá fẹ́ fi ayé ẹ̀ ṣe, àmọ́ Olódùmarè máa ń fún messiah ní extraordinary, nítorí pé ó mọ̀ wípé ilé ayé tá wà yìí, ilé ayé tó strong ní ilé ayé tó jẹ́ wípé ẹni tó bá máa gba freedom fúlù kan, ó gbọ́dọ̀ strong, ó gbọ́dọ̀ ní agbára gidi gan. Òun ni Olódùmarè ọba òkè ṣe dá bàbá yẹn extraordinary. So yàtọ̀ sí bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n jẹ́ alànà, nítorí wípé Olódùmarè bó ṣe ń to ìtò ẹ̀, tí bàbá alànà ò bá dìde, tí gbogbo àwọn tó kù náà ò bá dìde, tí wọn bá bẹ̀rẹ̀ sí ní máa polongo ìyìn rere yẹn, kò ní bọ́ sí etí bàbá wa Sunday Ìgbòho láti sọ wípé àwọn náà fẹ́ dìde. Nígbà tí ó dẹ̀ ti bọ́ sétí wọn, tí Olódùmarè dẹ̀ ti mọ̀ wípé òun fẹ́ lò wọ́n, tó yẹ pé àsìkò dẹ̀ ti tó, wọ́n dẹ̀ dìde. Ẹni pé ńgbà tán dìde tán ní ìmọ́lẹ̀ tán. Tó bá yẹ wípé èèyàn 20% ló mọ Yorùbá Nation tẹ́lẹ̀, láti orúkọ bàbá yẹn, Èèyàn bíi 80% mọ Yorùbá Nation. So a nídìí láti máa wá olórí kan káàkiri níbì kankan àbí mẹ̀sáyà kan káàkiri níbì kankan, nítorí pé mẹ̀sáyà máa ń wá automatically ni. Mo lérò pé mo dáhùn ìbéèrè yín tí ẹ bi mí.
Ìyá, ẹ ṣé gan ni, ìyá mi, ẹ ṣé, ẹ kú. A nítorí àwíjàre kí itọ́ kó tán lẹ́nu. Ẹ a ti ń dé ibi tí a ti máa fi àràgbétò yìí tá a ti máa fi gún bìkan báyìí. Àmọ́ kó tó di pé a lọ, Queen Sheba tó wà ní orí ètò pẹ̀lú wọn fẹ́ kẹ́ bá mi dágbére fún àwọn èèyàn wa tí wọ́n wò wá àdẹ́kísẹ̀ ní ẹ̀mí ìmọ̀ràn tí ẹ ní fún àwọn ọmọ kóòtù òjíire lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé bàbá mi olóòtú, ẹ kú atótónu látàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Olódùmarè ọba adániwáyé á san yín ní ẹ̀san iṣẹ́ tẹ̀ ń ṣe. Mo kí bàbá mi Ògúnríbidó, ẹ kú ọ̀rọ̀ látàtàárọ̀, ẹ ṣé gan-an ni gbogbo bí ẹ ṣe ń ṣiṣẹ́ takuntakun tí ẹ fẹ́ kí ó yé àwọn ọmọ káàárọ̀ òjíire. Olódùmarè ọba òkè akúkú láwọn lójú. Nǹkan tó wà ńbẹ̀ ni wípé ẹ̀yin ò mọ̀ wípé níbi tí omi bá pọ̀ sí, òǹgbẹ máa ń gbẹ òmùgọ̀. Níbi tí omi bá pọ̀ sí rẹpẹtẹ, torí pé kò ní ní làákàyè pé ó yẹ kóun lọ mú ife, kóun bomi, kóun mú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ṣókí díẹ̀ sórí ọ̀rọ̀ bàbá mi Ògúnríbidó kó tó di wípé mo dágbére fún gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Mi ò ní gbà wá ní àkókò púpọ̀. Ṣé ẹ rí, èmi fẹ́ fi spirituality wò ó, torí pé bàbá wa Ògúnríbidó wọ́n ti sọ in a physical way, so ẹ jẹ́ kémi wá gbé báyìí ní ìgbé spirituality. Message bàbá Tinubu ó ti wá láti universe. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbóòótọ́ o, ẹ gbóòótọ́ o, Olódùmarè ló máa ṣe. Ìgbà tí Olódùmarè gbé ìṣípayá bàbá Tinubu dé wá bá wa, àwọn ò rí kankan méjì ju wípé bàbá Tinubu jábọ́, nítorí wípé ní ojú ìran wa yìí, kódà mo ti fi ṣe fídíò rí tí mo send ẹ̀ sórí Facebook, bóyá bàbá Tinubu, bóyá tán bá gbọ́ ọ̀rọ̀ yìí, bóyá wọ́n máa yí ọkàn wọn padà, àmọ́ wọ́n sọ pé lá tinú mi ni màá ṣe. A rí wípé lójú ìran yèmí gan ni mo mú flag Yorùbá Nation dání, mo wá ń pọ́n òkè yẹn lọ lẹ́lẹ́lẹ́. Ibi tí mo ti ń pọ́n òkè yẹn lọ, mo ṣáà gbé flag yẹn dání, inú mi ń dùn pé mo fẹ́ lọ gbé sókè, mo fẹ́ lọ gbé sókè. Òkè yẹn ga gan. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ, ègbé ni fún ẹni tí ó wá ń jẹ́ ọ̀rọ̀ tí a kò fi rán láti universe. Mo gbé flag yẹn dé òkè. Ibi tí mo ti fẹ́ kí flag yẹn bọ ibi tó ti máa dúró sí, mo kàn rí bàbá Tinubu ni tí wọ́n ń bọ̀ wá tìbínú tìbínú pẹ̀lú agbádá tó máa ń wọ̀ yẹn náà ni mo rí lójú àlá. Ló ń bọ̀, ló ń rúbọ̀, ló ń rúbọ̀, ló ń rúbọ̀. Ó kù chíńchíní. Wọ́n wò pé kí ló dé tí bàbá Tinubu wá ń rúbọ̀ láti ìsàlẹ̀? Kí ló dé? Kí lájọ gbà lọ́wọ́ ara wa? Èmi ṣáà make sure pé mo rí flag yẹn mọ́ òkè. Flag yẹn fẹ́ lẹ́lẹ́, inú mi wá dùn pé flag yìí ló ń fẹ́ lẹ́lẹ́ o. Wọ́n ṣe fẹ́ fà mí ní ẹsẹ̀ nìyẹn pé flag yẹn èmi ò ní rí bọ òkè yẹn, kò ní dúró, kò ní fẹ́ lẹ́lẹ́. Ǹjẹ́ kí wọ́n dẹ̀ fà mí, lèmi bá yẹ̀ gbẹ́sẹ̀ mi lọ́wọ́ wọn bá yẹ̀ gẹ̀rẹ̀gẹ̀ látòkè yẹn wọ́n ti jábọ́ pa. Wọ́n ṣe jábọ́ ni àwọn ọ̀hún sọ wípé ó ti jábọ́ o. Mo wá ń wò láti ìsàlẹ̀ pé àwọn rèé ní ojú ìran yẹn, wọn ò lè dìde ńlẹ̀. Karma ló ń ṣe iṣẹ́ fún bàbá Tinubu, nítorí in a spiritual realm, karma máa ń jà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí, a gbọ́dọ̀ máa fi spirituality and physical money. Ẹ̀yin gbàgbé nígbà tí bàbá Tinubu lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, bàbá Tinubu make statement kan bẹ̀. Wọ́n ní gbogbo owó tí àwọn ní pátápátá, wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ní gbogbo owó tí àwọn ní, Wọ́n ní Ọ̀ṣun ò ní tó àwọn.
Ọ̀ṣun ni.
Àtáọ̀jà of Òṣogbo ló tiẹ̀ ti ọ̀dọ̀ Òṣogbo.
Àtáọ̀jà ni.
Bóyá Ọ̀ṣun ni, bóyá Ọ̀ṣun ni. Wọ́n ní gbogbo ọlọ́wọ́ táwọn ní, wọ́n ní àwọn Ọ̀ṣun
Wọ́n ní Ọ̀ṣun State ò lówó àwọn, bẹ́ẹ̀ ni.
Ò lówó àwọn. Bàbá Tinubu ní adúrú owó tó tó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, ebi wá ń pa gbogbo àwọn ará ìlú.
Lóòótọ́ ni Ọ̀ṣun ní owó wọn lọ́wọ́ o. N tó ṣe Bàbá ẹ̀yìn, bàbá òbí ògùn ibi, ẹ jẹ́ kí n hàdí sọ, ẹ jẹ́ kí n hàdí sọ gbàgbé ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Kò parọ́.
Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ lọ́sùn báyìí? Nígbà tí ẹ jẹ́ ká tiẹ̀ ẹ jẹ́ ká gbé sentiment kalẹ̀ níbi tí ẹ sọ dé yìí, ẹ jẹ́ ká wọ̀ ní reality, ẹ jẹ́ máa sọ on a spiritual realm. Now I got a code. Ọmọ Yorùbá ni wà lóòótọ́, là ń jà fún Yorùbá Nation. Ẹ jẹ́ ká kàn wá interactive, just few minutes. Wọ́n dìbò lọ́sùn. We all believe that that election is a free and fair election tí ò sáré àwọn èèyàn dẹ́, even though wọ́n ti ń dìbò Ọ̀ṣun, kò tí ì sírúbò tán dì fún Adeleke rí. Let us just speak the truth now.
Ẹ jọ̀ọ́.
Now, wọ́n
ọkọ ọmọbìnrin owó, mo fi owó àtọmọdé yín lẹ́nu, mo fi owó àtọmọdé yín lẹ́nu. I reject it. Ọ̀ṣun's election is a manipulation and to cut the wings of Tinubu.
Ṣe rí, ẹ máa gbọ́, ẹ ṣáà ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
There is never election. Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ mọ̀ bí-
The same thing tó happen ní Edo State.
Ẹ gbọ́ bí tí mo ń lọ rèé.
Fúnra mi yé yín.
Ẹ gbọ́ bí tí mo ń lọ rèé, ẹ gbọ́ bí tí mo ń lọ rèé. Ṣe rí, wọ́n ní Tinubu jábọ́, olófa tí wọ́n fẹ́ sọ yìí pé lóòótọ́ ló jábọ́ o. Ṣe rí, ká ní kò bá sí ìjà láàrin Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá, ṣe ń gbọ́ mi, wọ́n á win Ọ̀ṣun o. Àwọn tí wọ́n jẹ́ kí Adeleke wọlé, àwọn APC ìpínlẹ̀ Ọ̀ṣun wà ń bẹ̀ o. Àwọn wọ́n ti ní fashion, wọ́n jẹ́ kó wà ń bẹ̀ o. Àwọn APC tó jẹ́ APC ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ fashion ẹ̀yìn Arẹ́gbẹ́ṣọlá, wọ́n wà ń bẹ̀ tán jẹ́ kó wọlé o. Ibi tí mo ń lọ kọ́ nìyẹn, ọ̀lẹ́sẹ̀ kan ni mo ń lọ ni pé wọ́n ní Tinubu sọ pé òun náwó ju ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Bẹ́ẹ̀ ni ó fi hàn wọ́n, torí pé wọ́n dá ẹjọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin oṣù mélòó, wọ́n dẹ̀ ní kí ẹni tó wọlé tí wọ́n ti gbé àsíá fún wọn ní kó dìde kó kúrò ńbẹ̀. Ẹ wo
Ṣé ẹ̀yin, ṣé ẹni sùúrù, ṣé ẹ mọ̀ pé wọ́n fẹ́ lo nǹkan tó ṣe yẹn láti fi forí Yorùbá gbára ni? Wọ́n fẹ́ ká máa jàǹgbá táwọn perfect election.
Irọ́, ṣe rí, wọ́n àfẹ́ irọ́. Ṣe rí nǹkan ṣe ẹ̀ mọ́? Ṣe rí nǹkan ṣe ẹ̀ mọ́? Ṣe rí nǹkan ṣe ẹ̀ mọ́ ni pé ṣe rí ẹni tó jẹ́ Oyètọ́lá, àna Tinubu ni. Wọ́n dẹ̀ mọ̀ wípé ìbò Ọ̀ṣun wà lára ìbò tí wọ́n gbọ́dọ̀ rí, so kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe tí PDP tí APC lè rọ́wọ́ mú lọ́sùn. Àmọ́ wọ́n fẹ́ lu tí a mọ̀ sí agbára pé kí Oyètọ́lá padà sí orí ipò ṣáájú kí wọ́n tó dìbò láti lè rí ìbò Ọ̀ṣun lò fún APC. Game ni wọ́n ń play. Ó ní sísàmì sọ pé law of karma olópadà wá ṣẹlẹ̀ sí Tinubu. Àwọn yẹn náà wá jáde. Ṣe rí ibi tí mo ń lọ? Game ni. And ibi tí mo wá lọ lé ni pé ọlọ́gbọ́n ń tà á, ọlọ́gbọ́n ń rà ni. Àwọn Adeleke náà rèé, ibú owó ọkọ̀ mọ́níkà làwọn náà. Ó ti wá di olówó fasọsọ olówó Ọ̀ṣun lówó ń sìn ju Tinubu lọ, torí pé àwọn tó ń bá tà, àwọn tí wọ́n tún lówó jù lọ gan ni. Ibi tí Adeleke bá náwó tiẹ̀ dé tó bá rin, Davido á gbé. Ibi tí ìyẹn bá náwó tiẹ̀ dé tó bá rin, bàbá á gbé.
Gbogbo àwọn tó lówó ilẹ̀ Yorùbá, owó tí wọ́n ní through source federal ni.
Bàbá mi, Olódùmarè ní aṣièrè ń kó ọ̀rọ̀ jọ nígbà
Through source federal ni.
tí òmẹ́ni tí ó na, tí òmẹ́ni tí ó lò ó.
Ẹ rí, law of karma ló ń hit bàbá Tinubu. Ẹ dẹ̀ tí rí nǹkan kan o, law of karma sì máa hit gbogbo àwọn ajẹgúdújẹrá governor.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Ṣe rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí bàbá Tinubu lọ́wọ́lọ́wọ́, àwọn ọ̀run mọ̀ sí, nítorí wípé èèyàn ò lè gbin àlùbọ́sà kó fi
Àwọn ọ̀tẹ́rú wọ́n tà
kówó ẹ̀fọ́ Bẹ́ẹ̀ ni.
ká ẹ̀fọ́ láyé. Àwọn jókòó sí orí ilẹ̀ tí Olódùmarè dá fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Wọ́n jókòó síbẹ̀, wọ́n dẹ̀ ń fi agbára wọn fi ń yin àwọn ọmọ káàárọ̀ òjíire lára.
Kì í tún wá ṣe rí, kì í tún wá ṣe yẹn nìkan o, kì í tún wá ṣe yẹn nìkan o.
Ẹ̀yin wá gbàgbé wípé
Ọlọ́run ọba tó máa, Ọlọ́run máa dáṣẹ́ dà fàdákùnrin yìí o. Ẹ mọ tí ọmọ ẹ ṣe ni Sade, ó gbé 10 million, ó gbé lọ sí Kano fún just ordinary rally. Then ọmọ ẹ̀ ọkùnrin ìyẹn lọ bá àwọn Miyetti Allah ṣe ìpàdé papọ̀. Wọ́n wá fi joyè, wá ní now you are now, kí náà ti pè náà, kí náà sọ ọmọ yẹn náà dáǹsì náà.
Wọ́n náà ti di káórí ara.
Wọ́n ní ìsìkáórí ara, yes.
Wọ́n ti wọ́n á gbá akẹtẹ.
Akẹtẹ wọ́n gbélé lórí.
Lọ́wọ́.
So Tinubu náà, Tinubu ṣetán láti ta láti
Wọ́n fi pa òwe sílẹ̀ Yorùbá ní
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ ta ìran Yorùbá. Kò kọ wípé kò òun ó ṣàfẹ́ dé by force by fire. Ẹ bá pa gbogbo Yorùbá, ẹ pa.
Ó ti gbé kọlé wọn lọ́wọ́ tán, bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ wípé Rírò ní tènìyàn,
ṣíṣe tẹlẹ́dùmarè.
Olúwa, bẹ́ẹ̀ ni.
Kò sí bí èèyàn ṣe lè ní agbára tó bó ṣe ní. Ṣé rí àwọn Arab, àwọn ni wọ́n kọ́kọ́ ń jẹ emperor. Ṣé rí àwọn power tí Europeans nílé nílé ní ọwọ́ àwọn Arab ló kọ́kọ́ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Yes, àwọn Europeans tẹ̀ ń wò yìí, wọ́n máa ń lọ sí ilẹ̀ Arab lọ ṣe ẹrú fún àwọn Arab. Àmọ́ nígbà tí table turn, àwọn Arab nísìn ló wá ń ṣe ẹrú lábẹ́ àwọn Europeans. Gbogbo emperor of 18 yẹn, àwọn ò ṣe mọ́. Níbo ni bàbá Tinubu ti rí adúrò owó tí wọ́n ń kó pamọ́? Ṣèbí ilẹ̀ káàárọ̀ òjíire ni Èkó. Gbogbo owó tó yẹ kó tọ́ sí onílé, àlejò, ọba àtìjòyè làwọn nìkan kó dá pamọ́ síbẹ̀, tó ń fi agbára, tó ń lo agbára lé wa lórí.
Àwọn owó yẹn kẹ̀dẹ̀rẹ́, báwọn ṣe ń kó pamọ́ tó ṣe ń kó pamọ́, Olódùmarè ti sá pamọ́ dè wọ́n. Ó mọ ibi tó ti fẹ́ gbà yọ sí wọn.
Gbà yọ sí wọn, bẹ́ẹ̀ ni.
Ṣe rí owó tí wọ́n change yẹn, kò kí ń ṣe wípé ipasẹ̀ will àwọn Fúlàní o, no. Spiritual realm ni Olódùmarè ti gbé ìdájọ́ yẹn wá fún. Kò dẹ̀ kí ń ṣe bàbá Tinubu nìkan, fún gbogbo àwọn tí wọ́n ti kó àwọn owó àwọn nature, owó àwọn ọmọ káàárọ̀ òjíire tí wọ́n ti kó pamọ́, because tó bá ti di ọ̀la Monday, gbogbo billions, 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 billions of naira tí wọ́n ti kó pamọ́, eléyìí tí wọ́n ń gbé tá à ń rí lórí Facebook tó ń bàjẹ́, tó ń rún, gbogbo ẹ̀ pátá kò ní ṣe é ná mú. Ẹ mọ ibi táwọn Fúlàní lúgọ dé wọn dé. Àwọn Fúlàní wá lúgọ sí wọn pé tó o bá wá sọ yípo fẹ́ gbé, torí ọmọ resist wọn pé ó ní iye amount tó lè fi wá gba new note. Yes, tó o bá wá gbé jù bẹ́ẹ̀ lọ, wọ́n á bi ẹ́ léèrè wípé bo ló ti rí. Àwọn ọ̀dẹ̀ lọ́jọ́ jalè yẹn, wọ́n jọ jalè yẹn ni, àmọ́ nítorí pé àwọn mọ agenda ara títí wọn.
Wọ́n lọ Agbára ń tiwọn, bẹ́ẹ̀ ni.
Àwọn mọ nǹkan tó ṣe láwọn Fúlàní lẹ́yìn ṣé rí gbogbo meeting tí àwọn politics pẹ̀lú àwọn Fúlàní ń ṣe yẹn, àwọn meeting gbẹ̀ǹkúrẹ́jẹ́. Àwọn ọmọ àwọn Fúlàní fúnra wọn mọ ibi táwọn ti ń ṣe real meeting gangan tí kò hàn sí kankan nínú àwọn ọmọ àwọn ká àwọn olórí yẹn lókè. Àwọn agenda àwọn Fúlàní kẹ̀dẹ̀ ni wípé kí wọ́n disgrace àwọn olórí wa, nítorí pé wọ́n mọ̀ wípé wọn ò kí ẹ̀ fún àwọn ìran wọn. Tí àwọn Fúlàní bá tiẹ̀ ń fìyà jẹ wá, ṣó yẹ kí àwọn olórí wa náà tún máa fìyà jẹ wá ni? At least gbogbo owó kéékèèké tí wọ́n rí lábẹ́ àkóso àwọn Fúlàní yẹn, olè tó ń jà, kí ló yẹ kán fi ṣe? Ó yẹ kí wọ́n fi help àwọn ará ìlú. Aláboyún á lóyún láti kéke, láti one day, ìyà ló máa jẹ tó máa fi bímọ. Ọmọ inú ẹ̀ tó wá láti university Olódùmarè náà wá pé wá lọ sínú ìlú yìí o, ọmọ yẹn ìyà ló máa jẹ láti ọjọ́ kan tó bá ti dé inú ẹ̀. Tó bá tún wá bímọ náà, ọmọ tó bí tó bá ti ṣe wọ̀n ẹ́ wọ̀n ẹ́ wọ̀n ẹ́ nílẹ̀ Yorùbá, ọmọ yẹn ti bẹ̀rẹ̀ ìyà. Èmi náà mo mọ irú ìyà tí mo pass through lọ́wọ́ àwọn àjẹgúdújẹrá. Olódùmarè ọba òkè wá dé sí wọn. Ẹ mọ nǹkan tó tún wá ṣe. Ó ní ibi tí erin méjì bá ti ń jà, àwọn koríko ibẹ̀ ló máa fara gbá. Bàbá Tinubu bayé wa jẹ́ finally, because nígbà táwọn àti Fúlàní tí wọ́n jọ ń ṣe ròpọ̀ròpọ̀, kò sí àwọn ọmọ káàró òjìrè ń bẹ̀. Àmọ́ ibi tọ́jọ́ máa ń fi gbogbo ẹlẹ́yà wọn, àmọ́ ibi tọ́jọ́ máa ń fi sí. Àmọ́ owó tí wọ́n ṣèǹdì yìí lágbára bàbá ní ohun torí bàbá Tinubu yìí, ó kó bá gbogbo àwọn ènìyàn, torí a ti rí i pé gbogbo àwọn ènìyàn ti ń sunkún nísìnyí wípé àwọn ò rí new note gbà.
Wọ́n dẹ̀ ń ná, wọ́n ń ná ní party báyìí.
Bẹ́ẹ̀ ẹ máa wò wọ́n. Bẹ́ẹ̀ sì ni ìjọba Nàìjíríà sì kò sí fast fast system, torí pé nílùú òyìnbó, kó tó di pé wọ́n máa gbé law kan sílẹ̀, wọ́n ti máa make sure wípé nǹkan tí wọ́n fẹ́ bring down yẹn àti nǹkan tó fẹ́ bring out yẹn, nǹkan tó bring out yẹn máa ti kọ́kọ́ circulate káàkiri gbogbo all over the country. Á kọ́kọ́ circulate kó tó di pé wọ́n lè
Wọ́n withdraw,
so that kò ní lè ní ará ìlú lára tó bá tiẹ̀ wá di pé wọ́n ti gbé òfin yẹn. Bọ̀ òfin táwọn Fúlàní gbé sílẹ̀, òfin wípé wọ́n ti ṣetán láti wá conquer ìlú wa ni.
Bẹ́ẹ̀ni, to destroy us, bẹ́ẹ̀ni, to weaken us.
Lọ́nsìn ẹni tí ò tí ì rí new note gbà, owó tó wà lọ́wọ́ ẹ̀ kò máa lè fi jẹun láti ọ̀la Monday. Ẹ wá bí mi, báwo làwọn èèyàn ṣe fẹ́ máa jẹun lásìkò lọ́wọ́lọ́wọ́ tá wà yìí?
Wọ́n pa wá sára ni.
Sunkún wí ìjọba Nàìjíríà dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, torí pé wọ́n kọ̀ wọ́n print new note jáde fáwọn èèyàn. Àwọn olówó nìkan ló rí new note yẹn gbà. Àwọn new note yẹn gan ó ń bleed. Àwọn tí wọn ò ní, wọn ò tí wọn ò ready láti ṣe nǹkan wá ìtẹ̀ṣe, nítorí wípé wọ́n ti ready láti wá pa wá run lọ́ ṣe ṣerú nǹkan. Owó tó gbélé yẹn ò kì í ṣe owó ìyẹn. Wọ́n kò sáré lọ wá àdàmọ̀dé ink àti pépà, wọ́n ṣàgbọ́n gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn, nítorí wípé wọ́n fẹ́ fi owó yẹn, wọ́n fẹ́ fi pa owó ọwọ́ àwọn ènìyàn run láti gba ibẹ̀ wọ́n kó wá bá wọn nígbà tó bá ti kọ́kọ́ fi ebi pa half of population.
Ètò yìí, ẹ rí ètò yìí gbọ́dọ̀ nípa two, torí ta bá ní ká máa fà lọ báyìí, ilẹ̀ oṣù ilẹ̀ ó tún mọ́ bá wa níbẹ̀. Ẹ kàn kúrò lọ́rọ̀ yín, bá mi káwọn yẹn wá pé ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ jọ̀wọ́, àsìkò tá a wà yìí kò kí ń ṣe ọ̀rọ̀ ìdìbò. Àní pé kẹ́ lọ máa ra oúnjẹ sílé, nítorí pé rẹ̀rẹ̀ fẹ́ run. Ẹ lọ ra oúnjẹ sílé. Ẹ lọ, ẹni tó bá ní opportunity nísìnyí kó tètè lọ ra oúnjẹ sílé, nítorí pé rẹ̀rẹ̀ máa run ni. Kí lẹ fẹ́ máa dìbò fún?
Ẹ̀ẹ́dẹ̀ sọjí, nítorí wípé kò sí nǹkan kan tó wà nínú Nàìjíríà. Nàìjíríà ò kò wà, kò kí ń ṣe Olódùmarè ló gbé kalẹ̀. Ìlú tó Olódùmarè ò bá lọ́wọ́ sí, àwọn tó wà nínú ìlú yẹn máa jìyà ni. Olódùmarè ò náwó sí Nàìjíríà, nítorí ẹ̀ ló ṣe fi kíní wáyé yẹn, ló ṣe fi separate wa láti ilẹ̀ wípé ká má bàa wà confused. Àwọn akónilẹ́rú ló wá fi by force ló wá fi sọ wá ní Nàìjíríà. Nàìjíríà kẹ̀dẹ̀rẹ̀, ó ti ń break, ó ti ń shake lọ́wọ́lọ́wọ́. Ìdandan dẹ̀ ní kó break, torí wípé ẹ lọ kọ́ sílẹ̀, ìlú yẹn máa pín. Gbogbo ẹ̀yin wòlíì èké tẹ́ ń rí vision, àwọn vision rádaràda wípé ìlú yẹn ò ní pín, ìlú yẹn ṣe kinní kan, irọ́ lẹ pa. Àwọn ọ̀run sọ wípé ìlú yẹn máa pín. Ó wà ní Revelation, ẹ lọ kà ń bẹ́ẹ̀. Ó ní tó bá tó àsìkò, ó ní wípé àwọn tó wà ní òkè òkun, mo ti sọ tẹ́lẹ̀, pẹ̀lú àwọn tó wà ní wọn ó dìde fún òmìnira. Ó ní ìlú náà yóò sì pín mẹ́ta. Ẹ lọ wọ́n wà ní Revelation, àkọọ́lẹ̀ Olódùmarè ni, kò kí ń ṣe nǹkan, kò dẹ̀ kí ń ṣe wípé Olódùmarè ọba adániwáyé, ọba òkè, ó fọwọ́ sí Nàìjíríà, kò fọwọ́ sí Nàìjíríà. Ìlú yẹn máa pín ni, nítorí pé Olódùmarè ti pín ní spirituality táwa ti rí, tá a ti mọ̀ pé ó máa pín, ó máa pín ni. Kò sí nǹkan tó fẹ́ mú dúró ju pé kó pín lọ, nítorí pé kí ẹyẹ kó ba lè ké bí ẹyẹ, kéku kó ba lè ké bí eku, kí ọmọ ènìyàn kó ba lè fọhùn bí ọmọ ènìyàn.
Ẹ ṣeun. bí ọmọ Ènìyàn.
Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ padà kúrò lẹ́yìn olóṣèlú. Bàbá Tinubu, wọ́n ń bá a sọ ọ́, ẹ̀ẹ́dẹ̀gbà, àní wọ́n ń bá a sọ ọ́, ẹ̀ẹ́dẹ̀gbà. Káfẹ́niyàn, káfẹ́niyàn, káfẹ́niyàn jáde mọ́ fún nǹkan tó bá dùn sẹ́ríkì. Òun lọ̀rọ̀ bàbá Tinubu. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, Olódùmarè ọba òkè á wà pẹ̀lú yín. Ó yé wa, wọ́n ti brainwash yín, wọn fún yín náà tẹ máa fi rí news, wọn ẹ lówó tẹ máa fi ka newspaper, ẹ mọ bó ṣe ń lọ, ibi tán bá tàn yín sí náà lẹ máa tàn sí. Àmọ́ mo gbàdúrà fún yín wípé màálùú wa tí ò nírù, Olódùmarè ọba adániwáyé á bá wa lé ṣinṣin. Mo dúró báyìí ná, mo kí gbogbo yín o, ẹ ṣé, mo dúpẹ́.